Ẹ̀yin obìnrin yìí, ẹ ṣọ́ra yín o. Tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run kó gba peace lọ́wọ́ yín, ẹ má gba peace lọ́wọ́ mi o. Ẹ ń ṣí eré ní. Ṣé obìnrin wo ló máa sọ pé òun wà láyé, òun ò mọ tó ti bàlágà, tó ti ń dóko, wàá sọ pé òun mọ bó ṣe ń prevent ara ẹ kó má lóyún? Ṣé wọ́n force ẹ lóyún ni? Mo ti sọ fún yín several times, kí ngbà tí àwa yìí tiẹ̀ ṣì ń dàgbà, tá a ṣe sisi, táyé ò tí ì lajú tó yìí, àwọn oògùn tí wọ́n máa ń lò tó yàn bá fẹ́ dóko wà. Ẹ máa la òbò yín sílẹ̀, ẹ máa lajú yín sílẹ̀, wọ́n á dó yín, wọ́n á rọ àtọ̀ sí yín lóbò. Ẹ ní mú nǹkan kí àtọ̀ yẹn flush out. Ẹ máa lajú sílẹ̀, ẹ máa lóyún, ẹ wá bímọ tán, ẹ wá lọ́kùnrin ò tọ́jú, ẹ wá máa sunkún òfò káàkiri. Ìgbà tẹ́ ń gèdì, tẹ́ ń ṣe doggy, tẹ́ ń dóko, ṣé mo bá yín wà ń bẹ̀ ní? Èwo wá ní tèmi tẹ́ bá máa sunkún mọ́ mi? Èmi ò ń ṣàánú obìnrin bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé ìtẹ́ bá lè bí ni kẹ́, ìtẹ́ bá lè tọ́ ni kẹ́ bí. Tọ́gbìnrin olè, olójú kòkòrò, alájẹbánu lọ̀pọ̀lọpọ̀ yín tí ń jaṣọ mọ́ oúnjẹ. Ẹ fẹ́ ṣiṣẹ́, alápá má ṣiṣẹ́, aya wọn ní báràkì. Ẹ máa ṣọwọ́ báyìí, ẹ paint tó dájú ọwọ́ yín náà ti máa rí. Ẹ̀yin alábọ̀dọ̀ burúkú, ẹ máa sunkún, mo bímọ fún, kò tọ́jú mi, mo gbé lọ fún kinní kan yìí. Woman right my foot. Ìwọ ò mọ̀ kó o tó làdí sílẹ̀ ńgbà tó lóyún fúnyàn, ńgbà tó fẹ́ dóko, kò sí Postinor lọ́jà, kò sí Pure and Still lọ́jà, kò sí everyday contraceptive lọ́jà tí wọ́n fi ń prevent oyún tó kì í ṣe underage. Kò sóbìnrin tó máa ní pé òun dóko, tó bá ti ń dóko, tọ́mọ bá ti ń dáràn, kò ó yẹ kó apá ẹ̀ lè ká. Wọ́n sọ pé ká gbẹ́tẹ̀ kọ́mọ má dẹ́tẹ̀, tó bá ti lè dá gbógbé ni. Bọ́mọdé bá jẹran adàjẹ, bó pèkété adàjẹ. Ìjọ bá ti pààrọ̀ àrọ̀ gidigba, ó yẹ kó dájẹ. Ìjọ tẹ bá ti dóko, tẹ ti lóyún, ó yẹ kẹ́ lè dágbé. Ìjọ tẹ ti ń dó oko, tẹ ń fojú di oko, tẹ ẹ lo nǹkan láti prevent ara yín pé kẹ́ má lóyún gbà tẹ ẹ tí ready. Kò sí, má sọ fún mi pé mistake. Wèrè obìnrin ló máa ní mistake òun lóyún, torí ó ń prevent ara èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ nù yín, ẹ máa ń mọ̀ọ́mọ̀ fẹ́ fi oyún dalé onílérú. Ẹ rò pé lè fi oyún táyà ọkùnrin dáhùn. Ẹ̀yin olè, ọ̀lẹ, alápámáṣiṣẹ́, olójú kòkòrò. Kò sóbìnrin tó bá lóun dóko, tó bá ń dóko, tó bá ti fẹ́ lóyún, wọn mọ bó ṣe wọn máa ń prevent oyún. Kẹ́ ẹ kó sì dànù. Èmi ò kí mú àní ẹ̀wọ̀n ẹkún egbére tẹ máa sun sí fóònù mi yẹn kò ń jẹ mí. Bàbá rẹni tó bímọ, tọkọ ẹ̀ ò wà responsible, má bí kọjá èyí tó lè dátọ́. Nǹkan tó tìyàn lójú ni láti máa sunkún káàkiri kẹ́kọ̀ọ́ bá mi tán mọ́ kíní kan. Mi ní kọkùnrin má wà responsible, bẹ̀tọ́ náà bá ti mú ẹ ṣàgbákò èyí tí ò wà responsible, tó bá ń dókó gan, prevent ara ẹ, máa gbádùn okó ẹ, má lóyún fún. Tó bá dẹ̀ ti lóyún, tó ready tó lóyún, mọ̀ wípé o ti ready láti di messiah ọmọ ẹ, kó dátọ́ ni. Ìtìjú ni kẹ́ wá máa sọ fún èmi obìnrin tí mo ní iṣẹ́ lápá, tí mo ń ṣiṣẹ́, tí mo ń tọ́. Tẹ bá ráwọn ọmọ mi, ẹ máa fi wọ́n ṣàdúrà ọmọ ni. Ẹ wá máa sunkún fẹ́mi pé èmi ò rẹ, èmi kò bá mi tọ́ ọmọ, mo fẹ́ gbé lọ. Orí yín ti burú. Orí obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀ ti burú, torí pé tó bá ń dóko, lè prevent ara ẹ. Ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń lójú kòkòrò ní àṣìṣe bẹ́ẹ̀ yẹn máa ń bọ́mọ lọ́wọ́. Jẹ́ ẹ̀ sàn kankan fún ẹ. Tọkùnrin bá ti mọ̀ pé ó like owó, tó ti ń lé ẹ lé ẹ, tó wá fẹ́ sọ ọ́ di gbẹ̀wù dání, ẹ̀yin tẹ máa ń sọ pé alárùdálẹ̀ ọkọ̀ tipa, àwọn náà máa ń mọ̀ pé ẹ ti sọ àwọn di ATM machine. Ìmíì tó bá ti rí pé o ṣe sisi pé òbò yẹn ló ń tà, á mọ̀ọ́mọ̀ fún ẹ lóyún pé kó ba ìrìn àjò ẹ jẹ́, kó bà gbèsè ayé ẹ jẹ́. Á mọ̀, kódà ó lè sọ fún ẹ pé kó má lo nǹkan kan kó lóyún. Tó bá wá sọ fún pé o lóyún, ó mọ̀ pé òun ò ní gba oyún yẹn lọ́wọ́ ẹ bẹ́ẹ̀. Á kẹ́ ẹ títí títí títí, á máa tàn ẹ́, á máa gẹ̀ ẹ́ títí oyún yẹn máa fi dé stage tí kò ò ní lè ṣẹ́ mọ́. Ló fi dàbẹ́ ni pé kó o tó dókó pé o dàbò lóyún, mú kọ́kọ́ wá iṣẹ́, kọ́kọ́ mọ̀ pé o níṣẹ́ tó o lè fi tọ́ ọmọ. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ máa ń làbò lóyún, ẹ̀yin tẹ́ pé o lè níyín. Ìkan sọ fún mi, ó send owó sí mi, tẹ́tí rò bóyá ọkùnrin fún yín lówó nígbà tẹ́ ń date, bó ṣe máa máa lọ títí nìyẹn. Ọkùnrin mi tó bá ti rí pé o like owó, o ò dẹ̀ lè ṣiṣẹ́, á mọ̀ mọ̀ fẹ́ fi oyún níní yẹn da ìrìn àjò ayé ẹ̀rú. Tó bá sọ fún pé o lóyún, á máa gà ẹ́. Ó mọ̀ pé òun ò ní gboyún yẹn, ó mọ̀ pé òun ò ní bẹ́ẹ̀ tọ́ bọ̀. Ó fẹ́ cut ìgbésí ayé ẹ wípé òbò tó ń tà yẹn, kó tiẹ̀ sì fi break sí, kó má rí ta for some time, nǹkan tó bá lóyún, ò ní lè róbò ta. Tó bá ń tọ́mọ lọ́wọ́, ó lè ṣeé ṣe kó má róbò ta. So 6 months ló ṣe máa wá gbé ìṣe ẹ̀ yọ wípé òun ò ní gba oyún yẹn. Tí ẹ bá bá ẹ.
Ìwọ tó dẹ̀ níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tó rò pé o ti rí alárùdálẹ̀, ẹni tó jẹ́ pé ó fẹ́ fún ẹ ní payback ni. Ọkùnrin tó ti jẹ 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 tí ò rí ẹdó, tó ti jẹ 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 tó ń fowó. Ọkùnrin míì, kò sí lẹ́yìn tọkùnrin ò fi lè lọ láti gba ẹ̀san. Ọkùnrin míì tó bá ti rí pé owó ló like, kò kọ̀ láti lọ ta nǹkan ní ẹ̀kọ́ rí ẹdó. Tó bá ti dó ẹlẹ́ǹkan báyìí, owó tó bá fún ẹ ní last tó bá dó ẹ̀yìn, ó treat ẹ bí aṣẹ́wó ni. That is the last you will hear of him. Kò dẹ̀ ó dẹ̀ ní rí kọ́bọ̀ gbà lọ́wọ́ ẹ̀ mọ́. Èyí tó bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ, ó dáa, but èyí tó bá mean, wàá sọ fún pé olóyún báyìí, á dẹ̀ máa rè ẹ́ títí oyún yẹn máa fi dé stage tí ò fi ní ṣẹ, tó ò ní lè ṣẹ mọ́. Á wá gbé ìwà yọpọ̀ nǹkan ló ń lóyún just to disgrace you, káwọn èèyàn lè mọ̀ pé aláṣẹ́wó ni ẹ́. Ẹ máa yára yín ní break. Ẹ excuse me, ẹ má wàá sunkún òṣì fẹ́mi mọ́, torí pé kò sí obìnrin tó ń dóko tí ò tí ready, tí ò yẹ kó mọ bó ṣe ń prevent ara ẹ̀. Má sọ pé mistake òfò kankan ṣẹlẹ̀, ó fẹ́ nini, ó ti rò bóyá olójú kòkó, ó ti rò bóyá olówó ni. Ẹ wá máa sunkún ẹgbére. Kò sí tó bá sunkún wá tí n bá gbọ́, àfi tí n bá gbọ́ tí mi ní jáde fún. Ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ kọ́kọ́ lọ wá owó kẹ́ ẹ tó dóko lóyún. Mi ní kẹ́ má dóko gbádùn ara yín, ṣùgbọ́n ẹ kọ́kọ́ lọ wá iṣẹ́, ẹ ṣiṣẹ́ yín kẹ́ ẹ tó sọ pé ẹ lóyún. Tó o bá lágbára àti bí àti tọ́ méjì, má bí jọ ẹyọ kan lọ. Ẹ máa ní plan B pé ó ṣeé ṣe kí má rèéyàn bá mi tọ́jú ẹ. Mi ní ọkùnrin, mi sọ pé kọkùnrin má wà responsible, but tó bá ti rí ọkùnrin tó wà responsible bẹ́ẹ̀ yẹn, pọn mí lẹ̀dọ̀ ń gbẹ, kọ́kọ́ mú iṣẹ́ ẹ ní kókó dùn kó o tó la òbú ẹ lóyún. Nǹkan ìtìjú àti àbùkù ni kóbìnrin máa sunkún kiri ké kò bá mi tọ́jú ọmọ, kò fún mi lówó oúnjẹ, kò bá mi ṣe. Ó lórí burúkú obìnrin ló ń ṣe bẹ́ẹ̀. Ẹ má kó sì wá bá mi, ẹ má wàá sọ fún mi mọ́, mi ìfẹ́ gbọ́. Mi ò ṣe bẹ́ẹ̀ rí láyé mi. Èmi wo, ẹ lọ bèèrè lọ́wọ́ Uncle Túndé Kèlání tó ní Mainframe. Mo ta CD ìdánwò tí màá lọ kó CD ní Mainframe, máa kó lọ sí Àsùàní market, máa lọ máa tà á. Èmi ò depend lórí anybody. Mo ṣetán ní yunifásitì, mo sì ń gbé CD sí apá mi, mo sì ń kiri lọ sí Central Bank níbi tí mo ti ṣe, tí mo ti serve. Ẹlòmíà wò mí báyìí nítorí pé á ní ìwọ ọmọ ìbò ṣe rí, ó dẹ̀ ṣe ń tarú nǹkan báyìí. Mo ń kiri sápá kan báyìí, máa gbé sápá mi ni. Ẹ ń ṣí eré ní. Ẹ wá máa sunkún fèmí pé mi ò lè ẹ, mo fẹ́ gbé lọ, mo ní kí èmi ò ní bá yín pariwo ọkùnrin kankan síta. Tó bá lù ẹ́, máa pariwo. Tó bá abuse ẹ, máa pariwo. Bẹ́ẹ̀ kò fún ẹ lówó oúnjẹ, ẹ olóyún kò tọmọ, mi ò ní má gbé wá sọ́dọ̀ mi mọ́. Mi ì fẹ́ gbọ́, mi ì fẹ́ gbọ́, torí kò sí obìnrin tó ń dóko tí ò mọ bó ṣe ń prevent ara wọn. Kò sí. Tó bá ti mọ̀ tó òbú ẹ bá ti gbòòrò ní plan B, tó bá dẹ̀ mọ̀ pé ọmọ ló jọ ẹ́ lógún, torí ìyá ló ń jèrè ọmọ jù, ìyá ló máa ń jèrè ọmọ jù. Kí ọkọ ẹ tó jẹ iye ọkọ wá ti jẹ 10. So tó bá dẹ̀ ti mọ̀ wípé o fẹ́ làbò, o fẹ́ lóyún, mọ̀ pé o ti ready, o dẹ̀ ti ní nǹkan tó máa fi tọ́, tọkọ ẹ bá bẹ́ẹ̀ dá sí dédé, tí ò bá bẹ́ẹ̀ dá sí dédé, ẹ má kó sì wá bá mi. Ẹ fún mi ní peace mi, mi ò fẹ́ máa gbọ́. Ẹ má wàá sọ fún mi. Tọkọ bá máa treat ẹ, sọ fún mi. Bẹ́ẹ̀ kọ́, tó bá ti mú ẹ lajú ẹ lẹ̀, tó o ti lọ dóko, tó o ti lóyún, tó o prevent ara ẹ, máa ràn, máa ràn o. Mi ní kọ́kọ́ má wà responsible o, bẹ́ẹ̀ tí ó bá fẹ́ wà responsible, kò sẹ́ni tó lè force wọn. Èèyàn tó nǹkan tó èèyàn bá ṣe lèèyàn máa gbà. Ẹ dẹ̀ wá gbọ́, ọkùnrin a máa mọ̀ọ́mọ̀ fi oyún da ìgbésí ayé obìnrin tó bá mọ̀ pé ọ̀lẹ, tó dẹ̀ mọ̀ pé olè, tó mọ̀ pé alájẹbánu, alájàṣọmọ́únjẹ. Ọkùnrin a máa mọ̀ọ́mọ̀ fi oyún da ìgbésí ayé ẹrú. Tó o bá lóyún, tó o bá sọ fún, ó mọ̀ pé òun ò ní gba oyún yẹn bẹ́ẹ̀, ó máa kẹ́ ẹ títí di ìgbà tó máa fi dé stage tó ò ní lè ṣẹ mọ́, so that a wá yẹra fún ẹ láti cut life ẹ pé olórí burúkú, oyún á jẹ́ kó gbóbò dúró. Èmi ló ń fi òbò, èmi ló ń ṣe báyìí fún, ló ń sọ di alárùdálẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ mọ ọkùnrin jẹ, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún yín. Jọ nítorí Ọlọ́run, àìmọye àwọn obìnrin míì wà tẹ́ pé nǹkan tó bá deserve lọ́dọ̀ ọkùnrin, òun ló máa ṣe fún ẹ. Tó bá sọ pé ò kì í ṣe ní ìyà, ìyà ò ní jẹ́. Bí yóò dẹ̀ kì í ṣe ní ìyà, àtẹ́lẹwọ́ ẹ ní iṣẹ́ ẹ ló ò ní sọ ẹ́ dẹni ìyà lọ́dọ̀ ọkùnrin. Iṣẹ́ ẹ ni ò ní sọ ẹ́ dẹni tó ń ṣe nǹkan tọkùnrin máa fún ní flower, tó máa fún ní card, tó máa fún ní greeting card àbí card. Iṣẹ́ ẹ ni, position ẹ ni, level ẹ ni. Ọkùnrin èèyàn kan mi lè máa ṣe bẹ́ẹ̀ dé sí kéèyàn kan fún mi ní flower, máa jù lé lórí ni. Tó bá fún mi ní flower, wàá fi nǹkan lé.
Bàbá mi ló fi kíní yẹn kọ́ mi pé o àwọn ò lè fúnyàn ní greeting card, pé because káàdì ẹyọ kan tó rà fúnyàn, irú the same card, thousands of that card ó sì wà nínú shop, ẹlòmíì sì lè rà fúnyàn. So what makes it special? Special? Ìwọ obìnrin ló máa gbé rẹ sí category pé tó bá ń ṣe nǹkan, bóyá káàdì náà máa fún ẹ, bó bá ń ṣe nǹkan, bóyá ẹ ẹ ẹ flower náà máa fún ẹ. Tó bá dẹ̀ ṣe nǹkan, èèyàn náà ń fún ní mọ́tò, èèyàn náà ń fún lówó, èèyàn náà ń fún nílé tí wọn ò dẹ̀dó, tí wọn ò tọwọ́ bọ̀. Bó o bá ṣe rìn ni, tí orí ẹ bá gba káàdì, jókòó sí, wọn á máa fún ẹ ní káàdì nígbà tó o bá ṣiṣẹ́, tó o sí ní any level, tó yẹ pé level káàdì ló wà. Gift tí ò make sense náà máa fi lò ẹ́ torí o sí ní any level. Kẹ́kọ̀ọ́ sì dànù, ẹ má wàá máa disturb èmi mọ́. Ẹni tó bá ti ń dóko tí ò tí ready, wọ́n prevent ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ mistake. Tó bá dẹ̀ mọ̀ pé ò tí ready, kúkú sáfó, kó jẹ́ kó máa finger òbú ẹ, kó máa mu ọmú ẹ, kó máa finger ẹ, kó máa come, tí wọn náà dẹ̀ máa mu oko wọn kọ́ come títí dìgbà tó máa ready láti bímọ. Ẹ má kó tiyín bá mi o, ẹ má kó tiyín bá mi. Ẹ̀yin aláìní tìjú burúkú, ẹ̀yin obìnrin tó fi ń bú obìnrin, tó fi ń ṣépè fóbìnrin, tẹ́ ẹ máa sunkún káàkiri, tẹ́ ẹ wá máa sunkún bá mi. Èmi ò ń ṣàánú obìnrin bẹ́ẹ̀ o. Obìnrin tó bá fìyà jẹ, tí mo dẹ̀ rí pé iṣẹ́ ọwọ́ ẹ̀ wọ́n fìyà jẹ, máa dúró fún gbẹ̀kẹ́ lọ dóko ládódókò ẹ kò tọ́jú ọmọ, mo máa gbé lọ sí human rights. Orí yín ti burú, ẹ kó sì dànù re o.